Aláròye máa wí o.
Ọwọ́ ọlọ́pàá tẹ àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn mẹ́jọ nípínlẹ̀ Ọ̀sùn, èyí lohun tí wọ́n bá lọ́wọ́ wọn. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀sùn ti fi páńpẹ́ òfin gbé àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn mẹ́jọ tí wọ́n tún ń pè ní tóògì olóṣèlú. Àwọn mẹ́jẹ̀ẹ̀jọ ọ̀hún, gẹ́gẹ́ bí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá Ọ̀sùn Abiodun Ọ̀jẹ̀lábí ṣe fi síta, sọ wípé Abiola Michael, ẹni 30 ọdún, Àfọlábí Samson, ẹni ọdún 29, Ojútẹ Ìmọ́lẹ́ayọ̀, ẹni ọdún 28, àti Jimoh Ọláyinka, ẹni ọdún 48. Àwọn yòókù ní Olùwàṣẹ̀sìn Níyì, ẹni 40 ọdún, Robin Hakeem, ẹni ọdún 19, Robin Selim, ẹni ọdún 19, àti Nurudeen Kafayat, ẹni ọdún 39. Lára àwọn ẹsíbíìtì tí wọ́n gbà lọ́wọ́ wọn ní àáké kan, ọta ìbọn kan, fìlà tó jẹ́ ti àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n ń pè ní ẹyẹ àti fìlà mẹ́fà mìíràn. Ọ̀jẹ̀lábí sọ síwájú sí wípé ní aago 6 ìrọ̀lẹ́ ọjọ́ 17 oṣù kẹfà ọdún yìí nìròyìn kan dé ọ̀dọ̀ wọn wípé ọmọ ẹgbẹ́ òkùnkùn kan ń yọ àwọn ará ìlú lẹ́nu lágbègbè Ìlérò nílùú Iléṣà. Ó ní lọ́gán ní ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó ń gbógun ti jíjẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn lọ síbẹ̀, tí wọ́n sì fi páńpẹ́ mú Abiola Michael tí ìnagijẹ rẹ̀ ń jẹ́ Small, ó sì jẹ́wọ́ fún wọn pé ọmọ ẹgbẹ́ òkùnkùn ẹ̀yẹ lòun. Ọ̀jẹ̀lábí fi kún ọ̀rọ̀ rẹ̀ pé nígbà tó di ọjọ́ 19 oṣù kẹfà ọdún 2026 ní nǹkan bíi aago 1 ọ̀sán ni àwọn kan fi tó wọn létí, ìyẹn níléeṣẹ́ ọlọ́pàá, pé àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn kan kóra wọn jọ sí agbègbè Ṣàṣà nílùú Òṣogbo tí wọ́n sì ń yọ àwọn ará ibẹ̀ lẹ́nu. Ó ní báwọn ọlọ́pàá ṣe débẹ̀ ni wọ́n ti fi páńpẹ́ òfin gbé àwọn méje tí iṣẹ́ ti ń lọ lọ́wọ́ láti ṣàwárí àwọn tó sá lọ láàrin wọn. Kọmíṣánná ọlọ́pàá lọ́sùn Ibrahim Gotan wàá gba àwọn òbí àti alágbàtọ́ níyànjú láti bá àwọn ọmọ wọn sọ̀rọ̀ pé kí wọ́n yẹra fún ṣíṣe ẹgbẹ́ òkùnkùn. Alūkkóró fi kún un wípé gbogbo àwọn afurasí yìí ni yóò fojú balẹ̀-ẹjọ́ lẹ́yìn tí ìwádìí wọn bá parí tán. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.